Wa dá wa yìn Jésù o, ọmọ Oǹdó dédé. Àkàwà dá wa yìn Jésù o, Jésù yìí mo ní, Alpha àti Omega. Ìbà wa, mímọ́ mímọ́ ẹ̀mẹ̀yẹ ọ́ o, Alpha àti Omega. Ìbà wa. Mo kí dédé òde ọmọ Oǹdó, mo kí dédé àwọn ọ̀rẹ́ mi pátápátá, ìyórí orí Facebook, lórí online. Mo kí wọn fi akúsinmi ọjọ́ òní o, lẹ́dùnmáì akadádédé wá sí o. Mo di dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba yóò mú wa rọ́jọ́ tòní. Ọba mi ẹlẹ́bùrú ìkẹ́, ọba yóò dálé ayé tó dá ọ̀run. Ìyẹ́pẹ̀ ní gbíngbín ní kí n bá bá mi àgbà. Ọba yóò di lóní á, lóní à, lóní à, á, à, á, á, lẹ́dùnmáì. Mo mà dúpẹ́ lọ́wọ́ ẹ o, o ṣé o, mo mú wa rọ́jọ́ tòní pẹ̀lú dédé wọ́n ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè àgbáyé wẹ̀yìn wánù. Inú mi dùn, mo rò fọ̀fí kí mi lè fọ̀, mo ìfẹ́ lórin kan. Mo nọ́nẹ́ lédè Oǹdó. Mo fẹ́ dídèdè wa dá gbọ́nrín ní, dídèdè wa dá dì mọ́ fọ̀fí. Anọ́nẹ́, mo nọ́nẹ́ o. Mo ní Jésù Kristi. Wọ́n yóò bá ti ní Jésù, ọkàn ẹ ti balẹ̀. Ọmọ, ṣòyẹ́ dá kayọ̀, o ṣé báyìí. Ẹ̀gí Gbénga Oníbú ọrẹ wo ṣé òwò ọkọrin ni. Mo nọ́nẹ́ o, mo ti ní Jésù láyé, mo nọ́nẹ́ o. Kẹ́tùkù, mo ti ní Jésù, mo nọ́nẹ́. Yàtọ̀ ká gbọ́ orin nì tó ká lọ yẹ̀ dí. Mo nọ́nẹ́ o. Yeah, mo ti promise wa, but ó dàbọ̀ ní fi tòní á ju ìṣẹ́jú 3 lọ díẹ̀ because òní yóò jẹ́ ọjọ́ ìsinmi. Mo fẹ́ kí dédé àwọn ìránṣẹ́ Ọlọ́run káàkiri dédé àgbáyé, láti ìlú Ondo lọ sí Ìbàdàn, lọ sí Èkó, lọ sí abroad. Mo kí wọn o, mo kí dédé wọn pátápátá láti owó ìránṣẹ́ Ọlọ́run Pastor Túndé Bákàrè, òkú iṣẹ́. Pastor Adéolú Akínyẹmí, òkú iṣẹ́ ní. Ẹ̀gí Reuben nílùú Ondo in the Gospel Faith Mission, mo kí ẹ o, òkú iṣẹ́ o. Pastor Monday nílùú Benin, òkú iṣẹ́ o, dédé wọn mo appreciate yìí o, because àdúrà ẹ gbà o, èdè ìwé ṣẹlẹ̀ pandemic yìí, èdè kó dédé wa lọ. Mo kí dédé wọn ṣe gan ni. Thank you very much. God will continue to bless you o. Fi ẹ̀yìn wá nù. God will bless every one of you. Mo fẹ́ dá mọ̀ wọ́n fi òní. Inú mi dùn gan, inú mi dùn gan fi arọ́jọ́ ní àná ni, you know, ká dúpẹ́ náà dọ̀lọ́run. Oore ọ̀fẹ́ Ọlọ́run onídéédé wa jẹ́ lórí o, òní ẹ̀ mú láti mú ráyé dẹ́ tó nù ní. So kí mi fẹ́ mú kànràn wá, mo fẹ́ ka ẹbọ kànràn wá nínú Bíbélì. Ìró fi dá ká yin Ọlọ́run. Wọ ìwé bá ti ká yin Ọlọ́run, jọ ká yin. Ẹ máa yin Olúwa. Ìdán ká yin Ọlọ́run, àwọn orílẹ̀-èdè gbogbo, ìdán yìn. Ìdán ìdán àwọn ènìyàn pátápátá, ìdán ká yin Ọlọ́run. Mi ka náà ti ìwé orin Dáfídì 117. Ìdán ká yin Ọlọ́run. Ìkí tó tí kì í, nítorí ìyanu àánú rẹ̀ yóò pọ̀ sí wa, àti òtítọ́ Olúwa ó dúró láéláé. Kó dà mọ̀ nípa ẹ̀, à ń yin Olúwa. So lónìí, kẹ́tùkù, dàkà yin Ọlọ́run, Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ ẹ o, fún mú wa rọ́jọ́ tòní o. Àdédà wọn yé gbọ́ mi on their behalf. Wọ́n yóò wá wo fídíò yìí. On your behalf, mo ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ohun ọpẹ́ èní tánú lé ẹ̀. Ṣùgbọ́n a ká mú ẹ ojú, a ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lójoojúmọ́. Ọ̀pọ̀lọpọ̀ afọ̀fin ní ìrí jẹ, ní ìrí mu wo. Níbo ra ẹ̀, wà ká rí jẹ, wà ká rí mu, wà ká rí ná, wà ká rí lò. Wọ́n ní wà wọ aṣọ, wà tún wà láyé, wà wọ̀ sánmíyàn, wà ká ṣakọ́ àwọn ọ̀tá àwọn ìgbà ọkọ̀ fi yé, wọ́n dà wọ́n, wà ká gé wọn, wà ká bọ̀ fi wí, wà ká kọrin náà, wà ká dédé Yorùbá fi ọ̀nà ìyanu lọ́ba mi yóò gbé gbà. Iye mà ní dọ́ta mú gbà, yáyé mi dáadáa. Ṣàn ṣàdédé rí mi, ọ̀tá mi á ṣàdédé rí mi, yóò ṣe họ, họ, họ. Ọ̀nà ìyanu lọ́ba mi ó ti gbé gbà. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, you know, I'm so excited for today, for the opportunity that God has given unto us to witness today, the 2nd of August, 2020. Despite the pandemic, we are alive and we continue to have cause to glorify God. I want you, Lord, every one of you to praise God this morning. If you're not in church, you need to join online and praise God.
Èmi ló sọ Olúgbénga. Ẹ̀dá ò ṣe yí o.
Yeah. Yíbà.
Ẹ̀dá ò ṣe yí o. Ìlò
Bí ẹ̀mú ẹ̀dá ò ṣe yí padà. Imú ẹ̀dá ò ṣe yí padà.
Mo gbálẹ̀ dá ẹ.
Ẹ̀dá ò ṣe yí padà.
Ọ̀nà wúrẹ́ ọ̀nà ayọ̀ o.
Ọ̀nà wúrẹ́ ọ̀nà ayọ̀.
Ah, Lẹ́dùnmáà o ṣe. Aha, dóko mọ́lẹ̀ nígbò bá ti ya.
Ọ̀nà wúrẹ́, ọ̀nà ayọ̀ o.
Ọ̀nà o ṣe. Ẹ̀gí Gbẹ̀ngà Oníbọ̀rẹ̀, God bless you. God bless you, Rigo. See you tomorrow.